Ẹ káwọn yìí. Káwọn yìí.
For what?
You are thief! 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 You are thief!
Kí ló ṣẹlẹ̀?
Wetin be your offense? What are they want to Wetin be your offense?
Wetin be your offense?
What is your offense? This guy, what is his offense?
Ẹsẹ̀ ọkọ̀ jà wọn.
What is your offense?
Ẹ bá wọn fò. Ẹ bá wọn fò. Camera, camera there. Camera there. Ẹ bá wọn ṣe léṣe náà.
Ẹ sọ fún ọ̀sẹ̀.
Ẹ sọ fọ́tà lọ.
Má sọ.